ó ga, ó tóbi òyeyè, àánú rẹ̀ ò láfiwé.
Olúwa fògo f'Olúwa, fọlá fún ó ga, ó tóbi òye, àánú rẹ̀ kò láfiwé.
F'Olúwa fògo f'Olúwa, fọlá fún ó ga, ó tóbi òyeyè, àánú rẹ̀ ò láfiwé.
Olúwa fògo f'Olúwa, fọlá fún ó ga, ó tóbi òye, àánú rẹ̀ ò láfiwé.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ mà ṣe Jésù.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ mà ṣe Jésù, ẹ ṣé.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ mà ṣe Jésù.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ mà ṣe Jésù, ẹ ṣé.
Bóyá bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o.
Dúpẹ́, mo dúpẹ́.
Ó bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o.
Dúpẹ́.
Oore tó ṣe láyé mi ó pọ̀ o. Oore tó ṣe láyé mi ó pọ̀ o. Mo dúpẹ́ oore ìgbà tá ti bí mi yé. Látọ̀bọ̀wọ́ títí dàkókò yìí o. Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Ó Jésù lálágbára gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára o, gbogbo ayé ló mọ̀.
Lálágbára gbogbo ayé ló mọ̀.
Ó Jésù lálágbára gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára gbogbo ayé ló mọ̀. All right now, I will lift up Jesus.
Higher.
Higher to the King of Kings, to the Lord of Lords. I am that I am, Ancient of Days. I will lift up
Higher.
Oh Jehovah, Alpha and Omega. I will lift up Jesus. Higher. Oh Jehovah, Alpha and Omega. I will lift up Jesus. Oh yeah, let us lift up Jesus. Oh yeah, let us lift up Jesus.
Higher. Oh Jehovah, Alpha and Omega, I will lift up Jesus. Higher. Oh Jehovah, Alpha and Omega, I will lift up Jesus. Higher.
All right now, highest, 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 that is your name. Highest.
Highest, highest, that is your name.
Oh yeah, sing highest.
Highest, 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 that is your name.
Oh yeah, we ra baba o. Eh, we ra baba o. Eh, we ra baba o. Eh, we kò mọ̀lẹ́ o. Oh yeah, we kò mọ̀lẹ́ o. Oh yeah, what are you doing now?
I am dancing.
Eh, we ra baba o. We ra baba o. Oh yeah, kúrú, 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 kúrú. Àwọn kò bẹ̀rẹ̀ o. Some are not even bending down. Hey, kúrú, kúrú, kúrú ga, kò gbé Jésù ga o.
Gbéga.
Kúrú kò ga kò bá mi gbé Jésù ga o. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kò bá mi gbé Jésù ga o. Juwọ́ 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 kò gbé Jésù ga o. Ó yá ẹ máa má ẹ máa má ẹ máa má bá mi gbé Jésù ga o.
ó dá nípa ọ̀rọ̀ rẹ ni o.
Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá.
Ẹgbẹ́lẹ̀ torí pé ń jọ́ lọ́rùn wa tí ó bá gbé ọ̀gá o.
Torí pé jọlọ́run wa, Jèhófà gbé ọ̀gá.
Àbí ta lọ́lọ́run àwa náà? Ẹ jọ wọ́n ni wọn. Ẹ sọ pé torí pé ń jọ́ lọ́rùn wa tí ó bá gbé ọ̀gá o.
Torí pé jọlọ́run wa, Jèhófà gbé ọ̀gá.
Torí pé ń jọ́ lọ́rùn wa, ẹ ó sì máa jọ́ lọ́rùn lọ o.
Torí pé jọlọ́run wa, Jèhófà gbé ọ̀gá.
Torí òṣùpá ń jáde lálẹ́, torí pé ń jọ́ lọ́rùn ni o.
Torí pé jọlọ́run wa, Jèhófà gbé ọ̀gá.
Mo ní òórùn ràn lọ́wọ́ o, torí pé ń jọ́ lọ́rùn ni o.
Torí pé jọlọ́run wa, Jèhófà gbé ọ̀gá.
Bàbá, torí pé ń jọ́ lọ́rùn wa, Jèhófà gbé ọ̀gá o.
Torí pé jọlọ́run wa, Jèhófà gbé ọ̀gá. Gbogbo tí mò ń dúpẹ́ lé lórí ló kú yé mi. Gbogbo tí mò ń dúpẹ́ lé lórí ló kú yé mi. Olúwa ló ṣe mí lóore.
Ṣé pamọ́ra?
Olúwa ló ṣe mí lóore.
Ṣé pamọ́ra?
Gbogbo tí mo ní o ni màá fi yìn Jésù lógo. Ọba tó dá mi lọ́lá, ó ṣe mí lógo. Ọba tó dá mi lọ́lá, kí ló ṣe fẹ́ yìí? Ọba tó dá mi lọ́lá, kí ló ṣe fẹ́ yìí? Ọba tó dá mi lọ́lá, àní kí ló ṣe fẹ́ yìí? Ọba tó fún mi lówó, kí ló ṣe fẹ́? Pariwo, ó ṣé Jésù.
Ó ṣé Jésù.
Ó ṣé Jésù.
Ó ṣé Jésù.
Ee, ó ṣé Jésù.
Ó ṣé Jésù.
Ee, wá gbọ́pẹ́ mi o.
Gbọpẹ́ mi o.
Ee, ó ṣé Jésù.
Ó ṣé Jésù.
Ọba méjì méjì sí ọba wọn ọba. Somebody call him Ebubedike, Jehovah Jireh, Ebubedike.
Ae, Jehovah Jireh, Ebubedike.
Somebody call him Ebubedike, Jehovah Jireh, Ebubedike.
Ae, Jehovah Jireh, Ebubedike.
We call him Ebubedike. We call him We call him We call him Somebody call him Ebubedike, Jehovah Jireh, Ebubedike.
Ebubedike. Ebubedike. Ebubedike. Jehovah Jireh, Ebubedike.
Somebody call him Ebubedike, Jehovah Jireh, Ebubedike.
Ae, Jehovah Jireh, Ebubedike. Come and see what the Lord has done for me. He has taken away my sorrow and I am free. Hey,
Aga m eburu hallelujah.
Hey, hey.
Aga m apara hallelujah para o.
Oh,
because of Jesus every day na shakara I dey do. Double double every blessing.
Na him I dey receive.
Ah, hey.
Surely goodness and mercy Hey, hey.
always dey follow me. Aye, God has given me.
If you have a catch it,
Aye, he has given me victory.
Bring something up.
Aye, God has given me victory. Aye, he has given me victory.
Oh yeah, hallelujah, eh.
Hallelujah, hallelujah, hallelujah,
Hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah,
hallelujah, hallelujah, hallelujah.
Ó yá, wá wá, jẹ́ ká yìn Jésù o. Tẹ́tí kò gbọ́, Jésù yìí dùn jù o. Obìnrin, ọkùnrin, ẹ fọpẹ́ fún o. Hey, àtẹ̀wé àtàgbà, ẹ jẹ́ ká yìn bàbá o. Torí pé ó dùn, ó dùn, ó dùn mọ́ mi. Orúkọ Jésù ló máa yẹ wá dùn báyìí. Kì í ṣẹ̀ṣẹ̀ tá a bá kọ orúkọ Jésù o. Torí wípé àti wípé ó ti mọ́ wa lára. Ó yá, pé pé
Ọba, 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 ọba,
pé pé Ọlọ́run àgbáyé, àtòfaratì, ọba ńlá, Ọlọ́run Èlíjà o, Ọlọ́run tèmi, Ọlọ́run tiẹ̀ o, arúgbó